Ó dé fọ̀rọ̀ mi ṣe yanu. God help me. God help me.
Mo náwọn ìdojúkọ kan ló fà á tí mo fi pẹ́ jọ.
Oh, I can see ìdojúkọ ẹ mọ̀ kí ló máa ṣẹlẹ̀. Ìdojúkọ yín àtẹ̀yìn ẹ jẹ́ kó mọ ní ayé yín àti ilé yín.
Tó lágbára Ọlọ́run máa ṣoríire, ó dẹ̀ máa dáa fún yín ṣẹ́gbọ́.
Irú ìyàlẹ́nu wo?
Yé! Ọmọ yìí ti bá tèmi jẹ́.
Lọ́mọ tí nǹkan kan ò ṣe ń gbà tẹ̀ bí. Tó wá dòsàn gan, tó yarọ kalẹ̀, tó wá dàgbà náà tẹ̀ náwó lé lórí káàkiri.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yìí. Kò lè ní gbà.
Kí ló máa ń ṣe èèyàn náà tó yẹ pé ẹ máa gẹ́ṣin ní kẹ́ṣẹ́ báyẹn, ẹ tún máa sọ pé ó ń tàpá?
Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ọba ẹlẹ́san wà lókè, ó dẹ̀ máa san ẹ̀san fún yín.
Táìtù fíìmù kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ohun Ọlọ́run ló jogún ẹwà fábùkù. Ẹ rò pé mo fẹ́ bá gan lóbìnrin.
I think I have to make you understand now. I'm tired of this job. You need to quit.
Quit what exactly?
Ṣé tíátà tó ń ṣe?
Àwọn ọmọ ní tíátà láti lè lókìkí, láti lè gbajúmọ̀, kò sí tí wọ́n lè ṣe.
Ṣé ìyàwó ẹ̀ ṣé ìdí ẹ̀ rí báyìí àbọ̀ wà sẹ́ksì báyìí? Olóṣì ọ́ bí ẹ̀.
Baby, come over. Let's have some drinks together.
I will love nothing but that.
Yeah, have this. So, let's toast to our love. I'll love you forever.
Leaving you, I will never.
Okay, let's play a game.
You start.
Really?
Uh-huh.
Okay. Do you remember the first day we met?
Sure.
Hi, hello, hello. Hi.
Hi.
Mo dẹ̀ ń kí kò dẹ̀ dáhùn.
Tó ń gbọ́rọ̀ ni.
Báwo ló ṣe máa sọ pé kò gbọ́? Ṣùgbọ́n òun ló wà nítòsí mi.
She has ear problem. She can't hear you.
Oh, I'm sorry about that.
He was greeting and he did not reply. Oh, I'm sorry.
My name is Darasimi.
My name is Ifeoluwa and this is my cousin Shayo. Nice meeting you.
Oh, good. Anyways, I would like to be your friend because I like making friends.
I like making friends too.
Wow. I love this wristwatch. Do your parents bought it for you?
No, my mom's friend bought it for me when I went to New York.
Wow. So you travel a lot?
Yes, of course, I travel on holidays. We travel together mostly.
What a good memory.
Then we became inseparable.
That's the power of being one.
Yes,
I remember pleading with Mom.
Mommy, please don't let them take Darasimi away.
But they have to. I mean, the government knows what's right for him.
But it's my best friend.
But he can't stay here. Moreover, your father won't allow it.
I'm very sure Dad will.
My princess, I will. Yeah, what is going on there? What are you guys saying? What is going on?
Ọmọ yín ni o.
No, sir.
Ẹ mọ boy tó máa ń wá bá a ṣeré níbí ìbá ìtọ́jú ń lọ school.
Darasimi, abi?
Yes.
What about him?
His aunt just passed on.
Ah, yes.
And the government wants to...
I was told.
And the government are saying they will take him to a motherless baby's home.
Ah, that was a very good move. That's good. Ifeoluwa, have you said your own goodbye to him?
Ah, Daddy.
Oh, goodbye. Ṣé bẹ́ẹ̀ ni ẹlẹ́bàá wa yìí?
Ah.
She's insisting that we step into the situation and not allow the government take him to a motherless baby's home. In fact, she's suggesting that he stays here with us.
No, no, no.
Daddy, please let us stay with us.
Look, we're talking about another man's child.
Daddy, you promised to do anything for me, remember?
Ó dínkù àjọkú, ó dàwẹ́ wá àjọgbà, ìgbín fa ìkara wọn tẹ̀lé.
Sweetheart, just come now.
Wait, wait, wait. Let's just do this for her. We promised truly that we'll do anything for her. Yes.
But that is someone else's child.
Come on, come on. I love you. Come on, let's do this. Shall we? Good. Yes, sweetheart. Your mother and I have agreed that we allow him to stay with you.
Happy.
You're happy now?
Ọ̀rẹ́ dára sí mi.
In fact, àwọn ọmọ yìí.
Ah. Truth be told, you are the best thing that have happened to me.
I know.
You do?
I even got pregnant for you. I was devastated.
Jesus, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe náà sọ̀rọ̀? What is wrong with you? Kí ló lò sọ̀rọ̀ náà? Kí ló lò? Talk to me now, kí ló lò? Ẹ̀jẹ̀! Kí ló lò? Ẹ̀jẹ̀ rẹ̀! Kí kí. Dára sí mi. Okay.
Ẹ má máa lo oògùn tí dókítà bá ti prescribe fún yín. Because oògùn tí ẹ lò yẹn, àwọn oògùn jẹ̀fun jẹ̀dọ̀ ni. Kò dáa rárá. So, but we thank God. Thank God.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ṣe rí, tọ́lọ́run tiẹ̀ ti kó wa yọ nínú ilé, àwa gan tó jẹ́ dánrú nǹkan bẹ́ẹ̀ wọ́n ever. Ṣé everything ṣáà ti wà okay pẹ̀lú ẹ̀, kò sí problem kankan?
Yeah, she's fine. Kò jẹ́ pé àwọn oògùn yẹn ó ti really affect womb.
How bad?
Ó bad gan. Fún ìdí èyí, I'm so sorry. Mi ò rò pé ó lè bímọ mọ́.
Mo dáràn.
Ó ti gbìyànjú.
Ṣé
Èmi bá mi. Èmi bá mi.
Ọlọ́run.
Èmi bá mi.
Ìfẹ́, kí ló tún ṣe ẹ́ báyìí? Why are you like this? Why are you crying? Talk to me now. See, I understand how you feel. I'm still here. I'm still gonna be here. Nothing is ever gonna change that.
So confused, don't know what to do.
Ṣó dá ẹ lójú?
I am so confused,
Tó bá yá ńsìn, ó já mi jù sílẹ̀ kó sọ pé o ò lè fẹ́ obìnrin tí ò lè bímọ.
Kò sí nǹkan tó dá mi lójú tó. Kò sí nǹkan tí mi ò lè fi búra fún ẹ. Pé mi ò ní dá ẹ, mi ò dẹ̀ ní jẹ́ ẹ jù sílẹ̀.
I am so
Ṣé ká múlẹ̀ ń gbà yẹn?
don't know what to
Ká múlẹ̀.
Yes now, tó bá jẹ́ yẹn ló máa fi ẹ́ lọ́kàn balẹ̀.
I am so confused, don't know what
How?
Plate lélẹ̀, màá fi tọ́ra mi lọ́wọ́, òun náà dẹ̀ fi tọ́ rẹ̀. A dẹ̀ máa sọ̀rọ̀ sí i, wà á dẹ̀ la, èmi náà dẹ̀ lẹ́jẹ̀ tiẹ̀, ó ti tán. Ẹni tó bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ.
Oh yeah, let's do it.
Ó dínkù wá àjọkú, ó dàwẹ́ wá àjọgbà, ìgbín fà ìkarahun á tẹ̀lé.
O rò pé màá fi ẹ́ lẹ̀? Láíláí. Ikú wa àjọkú. Ìyà wa àjọjẹ ni.
Òdìkú àjọkú, ó dàwẹ́ wá àjọgbà, gbígbín bá fà ó, ìkarahun á
Sorry.
You see?
tẹ̀lé. Ọjọ́ náà rèé o.
Mo ń ṣèlérí fún ẹ pé mi ò ní dá ẹ o. Tí n bá dá ẹ, kí n bálẹ̀ lọ. Sọ tiẹ̀.
Èmi náà ń ṣèlérí fún ẹ pé mi ò ní dá ẹ, tí n bá dá ẹ kí n bálẹ̀ lọ.
Ó yá là.
Ọjọ́ náà rèé o.
Lágbègbè ẹ̀, lágbègbè ẹ̀.
Ọjọ́ náà rèé.
Ó ti tán.
Ọjọ́ náà rèé.
Ṣé o ti wà okay báyìí? Tí a lọ, ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ.
Relationship àwọn ọmọ yìí, Ìfẹ́ Olúwa àti Dárasími, ó mà ti ń fẹ́ mi concern gan. Because àjọṣe wọn yẹn, téèyàn ò bá ṣọ́ra kí nǹkan mi máa lọ tẹ̀yìn ẹ̀ bọ̀. Bí wọ́n ń jẹun, wọ́n jọ máa jẹun ni. Bó rán kìíní iṣẹ́, èkejì á sìn lọ. Bó rán kejì iṣẹ́, ìkíní á sìn lọ. Even wọ́n rìn lọ, wọ́n máa dira wọn lọ́wọ́ mú. Wọ́n fẹ́ lè jọ máa sùn. Ah, ewu wà ń bẹ̀ náà.
Ṣé ọ̀rọ̀ àwọn méjèèjì lẹ́dẹ̀ wá sọ bẹ́ẹ̀ yẹn? Ọ̀rẹ́ àti kékeré. Ọ̀rẹ́ àwọn yẹn mà ti di bígì ń gbáfà, ìkarahun àtẹ̀lé. Àwọn yẹn ò ṣe é yà mọ́.
Sweetheart, wọ́n ṣe é yà. Ah, ah. Wọ́n ṣe é yà because a lè lajú sílẹ̀ kí tàlùbọ̀ wọ̀ ọ́.
Ọ̀ọ̀.
Yes.
Ah.
Tí ìgbà bá dojú dé, á ṣí. Tí ìgbà bá kọ̀ tí ò ṣí, á fọ́. Ọgbọ́n la máa dá sí.
Ah.
Yes, you listen. Hey, Dárasími, àní kò ń lọ continue education tiẹ̀ ní abroad. Ìfẹ́ Olúwa tó jẹ́ wọn tiwa, òun á dúró ń bí báyìí. Àwọn náà máa continue education tiẹ̀. Yes.
Ọ̀ọ̀. Àmọ̀ràn tẹ mú wá yìí, I'm not down with it. I mean, ó ṣe jẹ́ pé ọmọ ọlọ́mọ ló máa lọ study labroad, tọmọ tèmi máa wà níbí báyìí. Àṣìṣe ní reverse, kó ọmọ ti tèmi lọ study labroad, kóun wà níbí báyìí.
My baby, you and I know very well that I cannot do without seeing my daughter in 3 hours. You know it. Tí Dárasími bá ti lọ sí abroad, kó tó dé, kò sí àní-àní, ọmọ tiwa á ti ráfẹ́sọ́nà tiẹ̀. Ibi tó náà wà lọ́hùn, á ti rí àfẹ́sọ́nà. So ayé àwọn àbá yà wọ́n. Let Dárasími go to Canada.
Ah.
Yes.
And you think this plan will work?
Sweetheart, it will work. Why do you bother yourself? It will work. Ṣé wọ́n fẹ́ gbọ́n jù wá lọ ni? Tó bá gbọ́n tó wa, wọ́n lè gbọ́n jù wá lọ.
Tòrò lọ bí omi àjí.
It's gonna work.
Yeah, but you don't have to change the channel.
Sorry.
Ìfẹ́ wa yìí títí láéláé. Torí pé gbígbín bá fa ìkarahun á tẹ̀lé.
Yes, Dárasími.
Ìfẹ́ tèmi àti ẹ
Yes, sir.
Èmi ni mo ní kán pè ọ́ pé mo fẹ́ rí ẹ.
Okay.
The thing is that I have a very good news for you, and I'm sure you're going to like it.
Oh.
Èmi àti mummy yín a ti decide pé ó máa wù wá kó lọ further education ẹ ní Canada.
Whoa.
Yeah.
Canada.
Yeah, sure.
Wow. Thank you so much, sir. Thank you so much.
I'm sure you like it. I was saying that you would like it.
I like it.
That's good.
Daddy,
Yeah.
ṣé Ìfẹ́ kò ní tẹ̀lé mi lọ ni?
Who? Ah, no, you don't understand this thing. Ṣorí course tí wọ́n fẹ́ lọ fún kò fi bẹ́ẹ̀ fìdí múlẹ̀ ń bí báyìí. Bẹ́ẹ̀ ní Canada yẹn, yeah, you'll enjoy it, you'll enjoy yourself. And beside the fact that she's daddy's pet.
Yeah, that's true. That's true. Ife.
Go tell her.
See,
Oh.
Daddy sọ pé mo lọ sí Canada to further my education. You like it?
Yeah.
Thank you so much, Daddy.
No, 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 don't worry. I'll do anything for you guys.
Àní ojú ro mí o, ẹ̀rù bà mí, òtútù mú mi lọ́kàn èyí.
Yes.
Gbà tí mo rí pọ́jọ́ fẹ́ máa re bí àná. Ara mi o, ara mi, ara mi o, ara mi.
What is it?
Ara mi o, ara mi, ara mi o, ara mi.
What is the problem? What? What is it? Why are you crying?
Àwọn daddy sọ pé òun travel lọ sí Canada.
Mm-hmm.
And you're happy. Ó tiẹ̀ kí n pa mi at all. You want to leave me.
Oh God. Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Am I supposed to be sad? Àbí ṣé o gbọ́n gbà tí mo béèrè lọ́wọ́ wọn about you bóyá o máa tẹ̀lé mi lọ? And wọ́n dẹ̀ ní rárá pé pet ní ẹ, you would want to stay or they prefer that you stay back.
And you like it that way? Hmm?
See, not that I like it that way. It's all for good.
You're just being selfish.
I'm not, I don't even go there. Listen to me.
You promised never to leave me.
Try and listen to me.
You promised.
Listen to me! What is it? Ṣé o rò pé orí mi ò pé ni? I told you I'm never going to forget you. Not even for a second. And you still do not believe me. You think I'm dumb? Like I do not remember any of the promises. You think I'll be so stupid? I will forget about the blood covenant.
Promise me that you never make me cry. You promise me that you never make me cry. You promise me that you never ever make me cry.
Nǹkan kéèyàn ṣáà máa dúpẹ́ fọ́lọ́run. Ayé ọpẹ́ yọ.
You promised me that you never make me cry. Ṣùgbọ́n omijé ìpàdójú mi kí ni wàá ṣe dá? You promised me that you never
Ìfẹ́, Ìfẹ́, Ìfẹ́. What is the matter? Kí ló ṣe ẹ́?
When I lost my parents, I thought that was the end. I felt alone in this world.
Make sure you take enough beverages, okay? And eat well and you rest. No, sweetheart, you don't have to slay beyond this point. You know you're sick. Oh, you're ill, as your mother would say. You know. So go back inside, have enough rest. Then take enough beverages. Okay? Good.
I just want you to rest and eat. You don't have to step out for anything. The maid is there to do everything for you. Shorty go.
But I'll miss you.
I'm going to miss you more, my angel. Don't worry. Before you know it, we're back.
Ẹ má pẹ́ o.
Let's be on our way.
Daddy.
My princess, take good care of
But Daddy, do you really have to go?
Ah, yes, we have to. You know, we don't just travel if it is not necessary, all right? I love you.
I love you too.
So, take good care of yourself.
Okay, Daddy.
Shall we? Let's go.
She should go into the bedroom.
Yeah. You go inside.
No, after you.
Okay, you know what?
Yeah.
She's at home, so let her watch us leave.
I agree.
Bye, Mommy. Bye, Daddy.
Bye, my angel. Love you so much.
Bye.
Bye.
I love you. Bye. Bye.
Make me
That was the last time I set my eyes on my priceless jewels.
See, kò sẹ́ni tí kò wọ́n ọdún. It was a big loss. May their gentle souls rest in peace.
Oluwadarasimi.
Yes, dear.
In this case, all these 98% mentioned properties, money, and shares to go directly to our only daughter, Ifeoluwa Temiloluwa Savage. The remaining 2% to the less privileged. This is my testamentary disposition, Mr. Babatunde Iyiola Savage.
Bàtúndé, ọ̀run ẹrẹ́ o, ọ̀run ẹrẹ́, ọ̀run ẹrẹ́.
Wá dára sí mi, bọ́lọ́dà.
Ẹ bá ń tẹ̀lé ọmọ yìí.
Dára sí mi.
Ẹ bá ń tẹ̀lé, ẹ má wò ó, ẹ má dáhùn nìkan dà. Irú kí leléyìí?
I actually appreciate the decision you made then.
You made me the man I've always wanted to be in life. Títí láé lọ́pẹ́ mi lọ́dọ̀ ẹ̀.
Kó máa tòrò lọ bí omi àjípọn.
Ọlọ́run ọba tó ń fún wa ní oore ọ̀fẹ́ ni kí a máa fọpẹ́ fún.
Ọ̀rọ̀ ìfẹ́ wa yìí títí láéláé. Torí pé gbígbín bá fa ìkarahun á tẹ̀lé.
He gives riches without sorrows.
Praise God.
Ìfẹ́ tèmi àti ẹ kò di
Hallelujah!
Hallelujah.
kó máa dùn lọ bí oyin.
Hallelujah. Shout hallelujah.
Kó máa tòrò lọ bí omi àjípọn.
Ọjọ́ lọ́jọ́ náà tí a ṣègbéyàwó.
Torí pé bó ṣe ń ṣe mí, mo ṣe bó ṣe ń ṣe ẹ́. Ìfẹ́ wa ó ti di ìfẹ́ lẹ́yẹlé.
That day was awesome.
Ẹyẹlé ò ní bónílé jẹ́ kó bónílé mu kó yẹrí nígbà ṣòro.
That was the happiest moment of my life.
Me too, honey. Me too.
Bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
Kí n má mọ̀ ṣe kí n má kàn gbáko.
Nílé ọkọ.
Kí n má nìkan gbé.
Do you, Darasimi Lewis, take Ifeoluwa Savage as your lawful wedded wife?
Kí n má nìkan gbénú pálọ̀.
Bí ẹranko.
Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
It is my wedding day. Today I say I do, 'cause I am so fulfilled. You are my forever. It is my wedding day.
And do you, Ifeoluwa Savage, take Darasimi Lewis as your love?
Today I say I do, 'cause I am so fulfilled. You are my forever.
Today is a very special day for me.
Yes, it is. Wow.
Yeah, wow.
So, by the power vested in me, I pronounce you man and wife.
Come here.
Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
You may kiss the bride.
Kí n má mọ̀ ṣe kí n má kàn gbáko.
Nílé ọkọ.
Kí n má nìkan gbénú pálọ̀.
Bí ẹranko.
Kí n má mọ̀ ṣe kí n má kàn gbáko.
Nílé ọkọ.
Kí n má nìkan gbénú pálọ̀.
Bí ẹranko.
Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi.
It is a remarkable day.
It is my wedding day.
Yeah.
Today I say I do, 'cause I am so fulfilled.
Surprise.
You are my forever. It is my wedding day.
Wow.
Today I say I do, 'cause I am so fulfilled.
Ah.
You are my forever.
You did all of this?
Sure, I did.
Nílé ọkọ.
Kí n má nìkan gbénú pálọ̀.
Bí ẹranko.
Kí n má mọ̀ ṣe kí n má
Huh.
kí n má nìkan gbénú pálọ̀.
I love you.
Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
Mm. Oh, wow. This is amazing.
I know.
You're truly ready for today.
Yes. I am 101% ready for today. Trust me.
I can see. Adùn mi.
Ayọ̀mí.
Èmi gan-an ni nǹkan tí àwọn èèyàn ń pè ní ìfẹ́.
Tí ìfẹ́ ṣe ń tẹ̀síwájú.
I love you.
I love you more.
See, I don't love you because of your smile. I am not in love with you because of your beauty.
Mi ò nífẹ̀ẹ́ because if you look into my eyes, I feel something's running through my body.
I am in love with you because each time I set my eyes on you, I am a happy man. Trust me, I love you.
Today I say I do, 'cause I am so fulfilled.
I love you more.
You are my forever.
Kí n má mọ̀ ṣe kí n má kan gbáko.
Kiss me.
Sure, I can take it again and again.
Kí n má nìkan gbénú pálọ̀. Kí n má mọ̀ ṣe kí n má kan gbáko. Kí n má ní
Bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ fàdúrà sí mi o. Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
kí n má mọ̀ ṣe kí n má kan gbáko.
Nílé ọkọ
Kí n má nìkan gbénú pálọ̀.
bí ẹranko.
Kí n má mọ̀ ṣe kí n má kan gbáko.
Nílé ọkọ
Kí n má nìkan gbénú pálọ̀.
bí ẹranko.
Bàbá mú mi lọ, bàbá mú mi lọ fàdúrà sí mi o.
It is my wedding day. Today I say I do, 'cause I am so fulfilled. You are my forever. It is my wedding day. Today I say I do, 'cause I am so fulfilled. You are my forever.
Kí n má mọ̀ ṣe kí n má kan gbáko.
Nílé ọkọ.
Ah, mọ́tò ọkọ mi kọ́ leléyìí ni. Ah, òun náà ni mi lè ṣí mọ́. Kí ni Dárasími ń ṣe ń bíbá tí ó lọ síbi iṣẹ́? Ẹ́! Ah, Dárasími kọ́ leléyìí ni. Ẹ́! Ah, ọmọ yìí kọ́ leléyìí ni. Àjíún! Àjíún pẹlẹbẹ ní school days. Ah, Dárasími! Kí ló ń ṣe? Ah!
Ọjọ́ náà rèé bí àná tó ṣèlérí. Ọjọ́ náà rèé bí àná tó bá mi dá májẹ̀mú ìfẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ríbi tútù bá sí ó gbàgbé ọ̀rọ̀ àná. Abẹ́ni lórí padà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò bó ti rí iná kó tó dání lóró. Ó bá fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò kó bó ti rí iná. Apani tí kò fẹ́ ká gbéda kọjá lórí òun. Ọjọ́ náà rèé bí àná tó ṣèlérí. Ọjọ́ náà rèé bí àná tó bá mi dá
How are you?
I'm good.
májẹ̀mú ìfẹ́.
Happy anniversary once again.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ríbi tútù bá sí ó
Same here.
Má bínú pé mo pẹ́ dé.
gbàgbé ọ̀rọ̀ àná.
Work in the office was pretty much today. Trust me, I was on my seat all through. Me tí ẹ lè dìde. I couldn't even go for lunch. But ìgbà tí Yèmí kò sọ pé, wow, off to the house. There's a beautiful woman waiting for you at home.
Oh, at the office?
Yeah.
Ah, sorry about that.
No, it's okay. Anything for you. I can leave my work for you. You deserve much more. I got this for you.
Wow.
Abẹ́ni lórí
For me?
padà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò kò wò bó ti rí náà.
It's a present. And this.
Apani tí kò fẹ́ ká gbéda
All of this for me?
You deserve much more.
kọjá lórí òun. Ò bá fàdà bẹ̀rẹ̀ rẹ̀ o kò bó ti rí náà.
You like it?
Yeah. It's beautiful.
Abẹ́ni lórí.
Not as beautiful as you, my angel.
Mo ní kó fàdà bẹ̀rẹ̀ rẹ̀
Really?
I love you.
kò wò bó ti rí náà.
I love you too.
Okay, I'm just gonna take my shower and I'll be right back here.
Apani tí kò fẹ́ ká gbéda kọjá lórí òun. Ò bá fàdà bẹ̀rẹ̀ rẹ̀ wò kó bó ti rí náà. Ọjọ́ náà rèé bí àná tó ṣèlérí. Ọjọ́ náà rèé bí àná tó bá mi dá májẹ̀mú ìfẹ́.
You know all this?
I know more.
Hey, baby. What's up? Roger. I miss you more. Èmi tí mi ò lè wait for you to give it to me like you did the last night. There's a way you ride me. There's a way you. Ó ní bó ṣe máa ń ṣe tó máa ń fẹ́ jẹ́ kí n pariwo, give it to me, give it to me, give it to me. Oh no, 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 yeah. Hmm? Tani? Kò lè gbọ́, òǹkẹ́. Àlè títí di wọ́n rẹ ní sìmẹ́ǹtì ni. Mo ń kó pẹ̀lú ẹ̀ náà ni, níbo la fẹ́ tì sí? Àmọ́ ibi táwọn tiwa náà lè dé. On a more serious note, I can't wait for you to. Ah,
Ìwọ tó jẹ́ pé tó bá rá mi gbà, ó máa ń sọ mí di whisky ọ̀sán gan ni. Tó máa mú mi pariwo, "Oh no, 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 oh no." Ọlọ́run ò baby, èèyàn bí ní ọ. All right dear, all right dear, I love you. A ní kò lè gbọ́sẹ̀. Wo, à ń sinmi. All right, all right. Bye. Bye, baby.
You promised me that you never make
Ìfẹ́. Ìfẹ́.
You promised me that you never ever make me cry. Ṣùgbọ́n omijé ìpọ́n lójú mi jáde. You promised me that you never make me cry. You promised me that you never make me cry. Ṣùgbọ́n omijé ìpọ́n lójú mi kí ni wàá ṣe dá? You promised me that you never you promised me that you never make me cry. You promised me that you never make me cry. You promised me that you never ever make me cry. Ṣùgbọ́n omijé ìpọ́n lójú mi jáde. You promised.
Corporate Picture gbé jáde sinimá tuntun Adigun Oníkókó. Ṣé wọn kì í lówó nílò báwọn lówó? Adigun Oníkókó. Tó bá ń sọ̀rọ̀ àfi bí Ọlọ́run àṣẹ̀dá ni o.
Omi ọ̀tún yẹn, báwo lẹ ṣe lè bá mi gbé fún bàbá ìkan mu?
Ìgbéraga pọ̀jù, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí.
Kẹ́kù lé gbọ́ kó wáyé fún tòkó.
Màmá eré kan sinimá tuntun èyí gálágàjù.
Ó galaga jù, ó ga fíofío, sinimá titun Àdìgún Oníkókó. Àyàkókò nàkí àwí kókó kọlọ́rọ̀ gbọ́tọ̀ lọ́rọ̀ bá gbọ́ kíni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ń ṣe. Ọláìyá Igwe Àdìgún Oníkókó olówó sọ́ngbogbo tán.
Àwọn ẹ ṣiṣẹ́ oúnjẹ.
Ìyá ni ó jọmọ tálíkà. Àdìgún Oníkókó bí ọba bò mí ni. Màálù kó fi yàlẹ̀ dáwọ́ bí kòkó so bí òṣù Àdìgún ọjà ẹni owó ẹ̀ bá sọnù ni ó gbẹ́jọ́.
Lẹ́yìn bá lówó lójú àlá.
Ọba ìlú gan bẹ̀rù ẹ̀, kí ló dé?
Kábíyèsí, kẹ́kọ̀ọ́ bá san owó mi lọ́la títí ọ̀la sọ́túnla, àrẹ̀mọ ọmọ yín á wá sìngbà lọ́dọ̀ àwọn ẹrú mi líbí o.
Èèwọ̀. Tó bá jẹ́ pé lójú ayé òun ló ti gba ìyàwó mi, kó o ní ayẹta lára tí báyìí fún ẹ láyà aborí jáde ni.
Àdìgún Oníkókó. Mọ̀rẹ́nìkẹ́ Aláwùsá màmá eré kó produce eléyìí. Ó kọjá fẹnurọ yẹn jọ. Àdìgún Oníkókó ni. Káyọ̀dé Adébáyọ̀ ló direct yẹ. Starring Ọdúnladé Adékọ́lá. Yínká Quadri. Ọláìyá Igwe. Bẹ́tí Abalógun. Màmá eré kó. Àfíìsì Abíọ́dún. Kẹ́mi Kọ́rẹ́dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àdìgún Oníkókó. Rakẹ́ wo kẹgbà. Ó ti jáde, grab your copy now.
Promise me that you never
Why? Why did you do this to us? I have done absolutely nothing but love you all my life. Why?
I am sorry. I am truly sorry. I didn't know what came over me.
Kí ló dé tí o fi àìsàn ara mi bú mi? Kí ló dé tí o fi àìsàn ara mi yàn mí jẹ?
Like I said, I am sorry. Dáríjì mi. I really do not mean all this.
Kò sì fílẹ̀.
Ṣe sùúrù jẹ́ sáré yanjú ilé. Wọ́n á fọkàn mi mọ̀ pé weak point mi ni àánú. Stop!
Mo fi sì fi kíní lẹ̀ pa.
O lè máa dúró díẹ̀.
Lè mára dúró. Ọmọ pé yá yìí kò gbọ́dọ̀ jẹ mí gbé o.
Ìyá kìíní.
Ìyá ń tọ́ fi jẹ mí létí mo fi wá bí náà ni.
Ah! Ǹjẹ́ jẹ́ ò sanra, ọmọ lájorí wọ́n fìyà jẹ.
Ṣáàjà sí mi tá
Máa ń fà mí fàpọ̀ jẹ́ kórí ẹ pé o.
Mi wà ní kìíní tàjà sí tá sí rẹ̀ ni.
Ní kí ni? Ní ṣe sùúrù. Ẹ̀wẹ̀. Nǹkan ti tó. Ṣé o ní bú o ní fákiní sílẹ̀ fúnra ẹ ni? Ó lọ. Jókòó, jókòó, idiot. Come in.
Hey.
Okay.
Good.
Meet Ajion Quadri. Ìkan lára àwọn very reliable clients wa ni.
Oh, really? Ah, ojú wọn look so familiar.
Yeah, oh, rántí ni. Old time schoolmate wa.
Oh, yeah, that's true. How have you been?
Mo fine.
Baby, mo ní kí n sáré bá ẹ gbé lunch wá ni.
Oh, thank you so much, darling.
Hey, you look stunning o. You stunning gan ni.
Thank you so much. You're not looking bad too.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Let me leave you so that I might continue pẹ̀lú business meeting.
All right, thank you. I'll see you around.
I love you.
All right.
I love you too.
Ẹ take care mọ́.
Fàdà bẹ́ẹ̀
Jẹun tíyàwó rẹ̀ gbé wá kásẹ̀ kọ́kọ́ jù.
Nǹkan ṣùnà ìwé ní ìyá looks tán.
Ebi mo kí ni àbí ìwà ni kí n ṣàjà jẹun tó gbé wá ká tó bẹ̀rẹ̀ sí. Kí ni? A ní ojú àwòká jẹun tá jẹ ká tó bẹ̀rẹ̀ sẹ́.
Apani tí kò fẹ́ ká gbéra kọjá lórí òun.
Ó sọ fún mi pé òun lọ sí Abuja, right?
Ò bá fàdà bẹ̀rẹ̀ rẹ̀ bó ti
Yes. Abuja náà ni mo lọ.
Abuja ló lọ.
Yes.
ná.
Ó dẹ̀ dá ẹ lójú pé Abuja ló lọ.
Abẹ́ni lórí. Mo ní kó fàdà bẹ̀rẹ̀ kó wò bó ti rí ná.
Ó dá mi lójú.
Abuja,
Apani
the Federal Capital Territory.
tí kò fẹ́ ká gbéra kọjá lórí
Yes, the capital of Nigeria.
ò bá fàdà bẹ̀rẹ̀ rẹ̀.
You promise?
Yes, I promise. Mi ní lójó ọ̀sẹ̀ kan lọ. Trust me. See, a máa fi dídá mi gan ni mi ní lọ. But I have to because gbogbo nǹkan tí èèyàn ṣe náà fún ìlọsíwájú company ni.
I know.
You do?
Of course.
Wait. Oh,
What?
you're not amazing. I love you.
I love you too.
Again.
Still your duty.
Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
I know.
Come on, let's go. Let's go!
Right after you. So, tí n bá ti drive the airport tí wọ́n ti gba mọ́tò lọ́wọ́ mi sùn bọ́lọ́mọ.
Hmm?
As in, tí n bá ti drive the airport nísìnyí tó ti gba mọ́tò ń bolo máa máa lọ.
Uh-uh. Ibo mo tún fẹ́ lọ? Màmá lọlé, of course.
Okay.
Máa padà sílé náà ni. Why did you ask?
Nothing, I just asked.
You just asked.
Mm-hmm.
Má worry, ilé mo lọ.
Okay.
I'll miss you.
I'm gonna miss you more.
You miss me?
I really did not want to go, but duty calls.
Mm. Okay.
Okay. I love you.
I love you too.
Ìfẹ́ tèmi àti ẹ kò di títí láéláé. Kó máa dùn lọ bí oyin. Kó máa tòrò lọ bí omi àjípọn. Torí pé bó ṣe ń ṣe mí mo
Kí ni?
Ará Àbújá mọ̀ rè. Àbí kí kúkú pélé ní kíní àìbí lọ́wọ́ o.
Ọ̀dẹ̀ ni ẹ́, wọ́n ṣe ń kíyàn nìyẹn. Ọ̀dẹ̀. Ó kọ́kọ́ kí mi náà, ń ṣe bálabàla gbòòrò.
Mo wà.
Ìlà rẹ̀ ìmọ̀ ń dípò sí.
Mo wá ń fàyẹ̀ sí.
Kékeré kọ́. Tí ó ń nulẹ̀, ẹ wọ́n bẹ̀rẹ̀ ẹ wọ́n bẹ̀rẹ̀ display níta gbangba.
Àjẹ́ ń bọ̀ gbé.
Díẹ̀ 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 díẹ̀.
Ọ̀rọ̀ ra.
Ìyàwó ní táyà èèyàn wọ ni. Nínú ee nǹkan ara rẹ̀ jẹ́.
Ojú rẹ̀ ní ń dán.
Àwẹ̀ tí ẹ̀ dúró ná. Ó lọ sí ara rẹ̀. Ẹ pé èèyàn kankan wà níbẹ̀.
Mi ò rò bẹ́ẹ̀. Mi ò rí ìyẹn rẹ̀. Dákun bá ń gbà jẹ́ ń lọ wò ó. Who is there? A ní mo sọ fún ọ pé kò séèyàn bẹ́ẹ̀ sẹ́, kò séèyàn bẹ́ẹ̀. Mo sọ fún ọ pé kò séèyàn bẹ́ẹ̀ sẹ́.
Mo gbọ́ pé èèyàn ṣe èèyàn àbí nǹkan kan bẹ̀.
Yóò ti tó. Já mọ́ lọ.
Kí ni?
Já mọ́ lọ nulẹ̀.
Gbogbo nǹkan tí ẹ lè bẹ̀rẹ̀ ń bí mi.
Ọkọ mi lọ sí Abuja lóòótọ́. Ìgbà tó wà ní board meeting lélẹ́yìí. Pẹ̀lú àjíhùn pẹlẹbẹ. Àjíhùn pẹlẹbẹ. The same girl. The most dirty girl in the world. The ugliest human on earth. In your words. And she's a very big bully. You know it.
Ìwọ lálàáfíà báyìí. Ṣé kò ṣe ẹ́ léṣe?
Gbogbo ara gbá mi náà.
Girl, you stupid o.
Ọlọ́run.
She's so full of herself.
Kí ló ṣe máa ń ṣe ìfẹ́ ọmọ olówó àbí kílẹ̀ ń pọ̀ ọmọ yẹn náà? Wàhálà ẹ̀ ti pọ̀ jù, ṣé òun nìkan ni nínú ọgbà yẹn náà?
Ìfẹ́ Savage àbí?
Ìfẹ́ Savage. Nǹkan yẹn gan rò ó.
Tí ẹ fọmọ ńlẹ̀, ìgbéraga ní í ṣe. Ògbọ́n tí Musiliu Àyìndé sọ ni.
Dákun, kí ló sọ?
Ó ní ìgbéraga ń ṣe wọ́n. Babátúndé Àrùnà mò ń tẹnu wọn lójoojúmọ́. Àwọn dà
Wọn ò ní lógo.
Àwọn dà wọn ò ní lógo. Orí ẹ̀ burú.
Orí ẹ̀ sì burú.
Irun orí ẹ̀ gbọ́dọ̀ pé sóyún machine náà fi ran.
Òun ló kọjá bí tó dàbí ìgbà téèyàn fi irú para ẹ̀. Ọlọ́run tiẹ̀ ló ní kò sọ̀rọ̀ nbí, ó máa dàbí pé sọ́kà ìwé ìjà ni.
Ẹ wọ ẹ filẹ̀, abá school yìí àti màá filẹ̀ náà. Ẹnu ẹ̀ ló wà yìí.
Ṣọlá àwọn yẹn.
Kí ló ṣe wọ́n?
Ṣé o mọ̀ nǹkan tó wà láàrin wọn ni?
Kí ló wà láàrin?
Àti àjíǹ pẹlẹbẹ yẹn náà tó máa ń ṣe pẹpẹpẹpẹ káàkiri inú.
Mo tún ti bẹ̀rẹ̀, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ láàrin?
Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí?
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni máa ń ṣe báwo máa ń ṣe bí ìgbà pé o rí nǹkan kan ṣé o.
Ó kì í ti gbọ́.
Ṣé o mọ̀ pé àwọn méjèèjì wọn fẹ́ra?
Jí ọ́ jì ní.
Ok, mo ti gbọ́ ẹ̀, mo ti gbọ́ ẹ̀.
Sórí tí ń fi ojú wọn rí nínú sùkúù yìí. Ah, Ìfẹ́ Savage àbí kí ni ń jẹ́?
Ìfẹ́ Savage.
Ara rẹ̀ ọkọ̀. Ń fi ojú rẹ̀ rí. Mo ní ọmọ respect mi, èmi àjíǹ pẹlẹbẹ. Ìwà ń pè mí lóko ọmọ sẹ́gbẹ́ bàbá rẹ̀ ni.
Àjíǹ pẹlẹbẹ. Orúkọ ń fìtì ẹ̀. Mo rí ọ ẹ́ àjíǹ pẹlẹbẹ.
Wàhálà ẹ̀ ti ń pọ̀ jù ní school yìí o. Àti Yorùbá àti English kò sí lè tó mọ̀ ọ̀sán dáadáa, òun ló tún máa bully èèyàn. Why is she like this?
The ugliest I've seen in my life.
Kátó owó sùnsùn tán jókòó náà tán sọmọ lájẹun. Tọ́ bá lájẹun kọ̀dé ó máa ran yín ní yín kékeré kan nìyẹn àfàjẹun pẹlẹbẹ àjẹun rogodo.
Torí wọ́n gan bó ti wà yìí, bọ́ bá kèmí ní àjíǹ kọjú mú lè lù ọ́. Àjíǹ pẹlẹbẹ ní kọ́ wọn pè mí.
Pẹlẹbẹ ọ̀rẹ́ mi.
Ní sùkú yìí, èyí tí ń fi ojú wọn rí.
Wọ́n fi pé òun nìkan nínú ọgbà.
Ó sì mọ rí iṣẹ́ Olúwa àwa mọ́ rí di.
Bẹ́ẹ̀ni.
Ní sùkú yìí ń kick the pocket ṣáájú wọn, ń sì pass out ṣáájú wọn.
Ikú ló mọ̀ ń jẹ́ báwọn.
Ìyá rẹ̀ ó kù.
Ìyá rẹ̀ ó kù sọ́tò sọmọ bẹ́ẹ̀ túmọ̀ rẹ̀.
Orí ẹ̀ burú ni.
Orí rẹ̀ náà burú ọ̀rẹ́ mi, mọ̀ wọ̀rí, òun bẹ lẹ́yìn rẹ̀.
Ṣebí kick the pocket challenge láti tí a fi pass out.
Kick the pocket challenge náà ni. Kick the pocket.
O máa lọ wẹ̀ ni màá kọ̀ di ẹ lọ́wọ́ òkè máa lọ Ọlọ́run díà lọ.
Sorry.
Iye kéèyàn useless bẹ́yẹn.
Àbúrò tí ẹ̀ mọ́ gbọ́, wọ́n wá wí sàláì wí, wọ́n lé mi rún, wọ́n ní mò ń rùn bí irú àwọn olùsíṣẹ́, wọn ò mọ̀ kébì bí mo ti wà ní international perfume wọn lò.
Perfume gan ni èmi gan, mò ń bẹ dọ́gbọ́n manage rẹ̀ ni.
So how come? How come? Just how come? Just wondering how come? Báwo lòun àti Dárasími tèmi ṣe máa jọ wà báyìí? Ah! Oró inú ẹ̀yin ọkùnrin máa burú ju tejò lọ o. Ó lọ sàbújá lóòótọ́. Ó dẹ̀ bá mi mú ẹ̀bùn wá. Ẹ̀bùn kékeré tí àwọn ará Àbújá ní kò mú wá fún mi.
Hmm?
Hey, hey baby. Hey.
Excuse me.
What?
You disgust me.
Oh.
Me cry.
Yeah. Mo gbé o. Mo gbé o. Mo gbé o.
Baby,
Mm.
have some drink. You need to take some. You need to take some. Come on. Don't be like this. You know I love you regardless. Come on. I love you regardless, and you know it.
Kí ló ṣẹlẹ̀? Kí ló lọ? Talk to me now. Kí ló lọ? Dára sí mi. Okay. Okay.
Tó bá ti mélé ìdílé ọkàn ọ̀rá fi kékeré bóyá bíi méjì ó fi sínú oúnjẹ rẹ̀, ó sì lè fi sínú tí máa mú náà, gbogbo oyún ẹyẹ tó ní gbogbo rẹ̀ ó gbọ̀n dànù ni.
Ah, o sọ pé nǹkan kan ò dẹ̀ ní ṣe health ẹ, kò ní affect ẹ in any way?
Kí ló ń wí? Kí ní í ṣe ọ́? Ṣé ẹ̀ tiẹ̀ ló jẹ́ ọ́ lógún ni àbí kó mọ̀ fi tiẹ̀ kó bá tiẹ̀?
I need to know, ṣó máa wà okay, will she be fine?
She will be fine. Ìwọ̀n rádàrà she will be fine. Bí ọba sì fine kò kó sì dànù, she will be fine lọ́ọ̀ ló fún. She will be fine. Àní kéèyàn mọ̀ fi tiẹ̀ kó bá tiẹ̀ sì ń ṣe kí ní she will be fine.
Méjì máa lo mẹ́ta fún un, ó lè flush tó bá jẹ́ ìbejì gan.
Yeah! Ayé mi o, ayé mi, mo gbé o. Yeah! Yeah! Ayé mi tèmi bá mi.
Irú message wo lélẹ̀? Jesus.
Ẹbí mi náà ṣe rí message ẹlẹ́nkan yẹn pé ọpẹ́ nọ́mbà òun ò lọ.
Nọ́mbà ò lọ, èmi náà ń ṣe láti pè é.
Mo nọ́mbà ò lọ sí.
Ibẹ̀ ni mo lọ bá ẹsẹ̀, ah, ibẹ̀ ni mo.
Jẹ́ ká pàdé ńbẹ̀, mo máa pàdé ńbẹ̀.
Darasimi. I tolerated all that. But ṣé o rántí bó ṣe máa ń jealous at every little thing tí n bá ti ṣe?
Oh!
Hey, hey, hello. Hello. Ah, kí ni ẹ? Kí ló dé?
Tí kí ni?
Bó ló ń lọ tó rú rẹ́rẹ́ tó kọ̀ dúdú báyìí?
Ibo mo lọ? Irú ìbéèrè wo lélẹ́yìn? Ṣé gbogbo ibi tí wọ́n bá ń lọ ni mo máa ń béèrè ni? What's your own?
So okay, will you shut your mouth? Mo ní right láti bí ẹ. Mo ní right láti tọpinpin ẹ. I am your legal husband.
Abẹ́ni lórí.
Really?
Fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò.
Ah. Ẹ gbà mí. Wá bí báyìí. Ìfẹ́. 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 Ah. Ọlọ́run gbogbo pàlàpàlà ilé bẹ́ẹ̀.
Kọjá lórí òun. Ò bá fàdà bẹ̀rẹ̀ rẹ̀ o kò bó ti rí ná. Abẹ́ni lórí.
Idiot. So ìwọ ti ń yan àlè. Ìfẹ́ wọn yan àlè. And you bastard, what are you doing with my woman? Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi?
Darasimi, what is wrong with you?
Ask me again.
Don't you know him? This is Dr. Roy, my new doctor. Kí ló ṣẹlẹ̀? Why did you slap him? Why? Tell me why?
I am a doctor and èmi ni mo ti ń treat ẹ fún etí ẹ. Oògùn tí mo order láti India pé mo fẹ́ ní kó wá gbà ni mo pè wá kó wá gbà. How dare you slap me? How dare you?
Dr. Roy, Dr. Roy, please, please. I am so sorry for this embarrassment. He's my husband. I'm so sorry. Please pardon us. Dáríjì wá. I'm sorry.
Oh, interesting. So you are her husband and you do not even know that she has been receiving treatment for the past 6 months? No wonder. No wonder you are labeled an irresponsible man.
Oh, you want to...
Thank God for the improvement.
Dr. Roy.
So o ti ń gbọ́ràn dáadáa.
You make me cry, yes, I'm crying. You make me cry, you make me cry, you burn out tears from my eyes.
Now, with the announcement that theatres on Broadway will close their doors tonight and the Dow Jones continuing to fall, it seems that President Trump's Oval Office address last night has not calmed fears in the United States.
I'm sorry.
Siobhan Kennedy is in Washington for us now. Siobhan.
Mo mọ̀ pé mi ò ṣe dáadáa pẹ̀lú bí mi ò ṣe kọbi ara sórí ọ̀rọ̀ health ẹ̀.
Well, John, they say that a crisis can make or break the president. Think of George Bush's handling of Hurricane Katrina or President Roosevelt stepping in during the Great Depression.
So bad. But I am sorry.
In that sense, Donald Trump's primetime address to the nation last night was really his big moment, his chance to show leadership, to calm things down, to show that he was in control.
Ǹjẹ́ wọ́n ṣèlérí fún ẹ pé irú ò tún ní ṣẹlẹ̀ mọ́? Because I'll be paying so much attention to you from now.
Well, that has spectacularly backfired. The markets went immediately into a tailspin.
I just
The Dow is currently down about 2,000 points, and he also simultaneously managed to insult European leaders and at the same time send the traveling public into chaos.
want to plead with you. Ó wù mí ká padà sí bá ṣe jọ ń ṣe láti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ wa.
He's
I am sorry.
Airlines, who had no idea that his travel ban was imminent. What seems to be the big criticism here, John, is that he hasn't focused on public health, where Americans are desperate for information and testing kits.
Like your smile.
Instead, he has chosen in his own inimitable style to instead point the finger.
A somber president addresses the nation.
My fellow Americans, tonight I want to speak with you about our nation's unprecedented response to the coronavirus outbreak.
Facing criticism he hasn't acted quickly enough, this was Donald Trump's moment, and he had a centerpiece ready to deliver.
Ojú ro mí o, ọkọ mi tètè wálé, inú mi dùn, ara mi yá gágá. Ayọ̀ mi kún, ó kún o. Ayọ̀ mi kún o, ayọ̀ mi kún o. Ayọ̀ mi kún o. Ayọ̀ mi kún. Nígbà tí mo rántí ibi tá a ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa, ó kún o. Ayọ̀ mi kún títí láéláé. Ó yẹ kó máa dùn lọ bí oyin, kó máa tòrò lọ bí omi àjípọn. Ọ̀rọ̀ ìfẹ́ wa yìí títí láéláé. Torí pé bígbín bá fa ìkara wọn á tẹ̀lé.
Nice.
Ìfẹ́ tèmi àti ẹ ó di títí láéláé.
Ìyàwó ni.
Kó máa dùn lọ bí oyin, kó máa tòrò lọ bí omi àjípọn. Yeah. Torí pé bó ṣe ń ṣe mí, mo ṣe bó ṣe ń ṣe ẹ́. Ìfẹ́ wa ó ti di ìfẹ́ lẹ́yẹlé.
Stop now.
Ẹyẹlé ò ní bónílé jẹ́ kó bónílé mu, kó yẹ rí nígbà ṣòro. Olówó orí mi ò níbo ló wà tètè bọ̀ wálé. Kájọ parapọ̀ yọ ayọ̀ ìgbéyàwó. Ojú ro mi o. Ojú ro mi o. Ó ro mi. Ọkọ mi tètè wálé. Inú mi dùn. Ara mi yá gágá. Ayọ̀ mi kún. Ó kún o. Ó kún o. Ó kún o. Ayọ̀ mi kún.
Let me not be selfish.
Títí láláyọ̀ mi ó máa kún o. Ayọ̀ mi kún. Ó kún o. Ó kún o. Ó kún o. Ayọ̀ mi kún.
You're welcome. Thank you for banking with us.
Ojú ro mi o, àyà mi já. Ojú ro mi o, òtútù mú mi lọ́kàn mi.
I already forgave you. Lóòótọ́ ló yí padà fún ọ̀sẹ̀ kan. Ó bẹ̀rẹ̀ sí ní kẹ́ mi lójú, ó ń kẹ́ mi nímú. Kudos, my husband. Ṣebí lẹ́yìn ìgbà yẹn náà ní text message Miss Ajínpẹlẹbẹ wọ orí fóònù ẹ̀.
Baby.
Hi.
Ṣé wà? Babe.
Yeah.
Àwọn títí ilẹ̀kùn ìsàlẹ̀ yẹn ṣá. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ check ẹ kí n tì. Orí ìjáfara léwu.
Okay.
Mi ò jẹ́ lọ tì.
Go get it.
I am so confused. Don't know what to do. I am so confused. Don't know what to do. Ara mi o, ara mi, ara mi o.
What's up there? Ìyẹn mo rí message ẹ. Ṣé òótọ́ ló ti lóyún àbí o kàn ń ṣeré? O ti lóyún? Okay. Má worry. I will see you on my way to the office tomorrow. Tí bá ti ń lọ sọ́fíìsì, máa yà kí ẹ. Don't fọkàn balẹ̀, don't worry. I love you, okay? Okay, I'll see you tomorrow. All right. All right, take care.
Okay. What exactly is your problem? What is going on with you? Ife, you've been acting strangely these days and I seem not to understand what is going on. Because you were changing by the day and I don't understand. Is there more to this issue than the one I'm aware of? Because I don't understand you anymore. I am your doctor and I think at the point you need to open up to me. Is it frustration? If it is frustration, Ife. What? Ife?
Ó ti sú mi.
Cigarette in my office? Ife, ìgbà wo ló dé báyìí? Ife, I'm talking to you. What exactly is wrong with you?
Ó ti sú mi.
So, nǹkan tí Ife ń ṣe lélẹ̀, right? Ife, I'm talking to you. Don't touch this cigarette anymore. Is this what she has been doing?
That's what I've been going through.
Ife, stop this.
Ó ti sú mi.
Ṣé o rí nǹkan tí wọ́n kọ síbí báyìí ni? The Federal Ministry of Health warns that smokers will die young.
So, I know.
And you're still smoking. Ife, this is hazardous to your health. Ife, you need to speak out. You need to seek refuge. No matter what you're going through, Ife, I am here for you. She's here for you. We are here for you. This is not the solution. Ife, talk to me. Please, what exactly is going on with you? What exactly is going on?
Kò síbi tá a máa lọ bá Ìfẹ́ máa yọ sìgá, ayọ̀ ọtí, a máa bẹ̀rẹ̀ sí ní smoke. That's why I brought her here. I'm tired.
Ife.
I know I hurt you so bad. Mo ti ṣetán. I'm so ready to turn a new leaf. Mo ti ṣetán láti yí padà sí rere. Please, I beg you.
Darasimi. It is too late.
Nothing is too late. I just said I'm sorry. Nothing is too late.
Last night, I went to bed and I said to myself, I said enough. Enough! Enough of my sadness. Enough of the heartbreak. Enough of the hunger. Enough of your shady attitude. Enough of my tears. Enough of resentment. Enough. Enough. I just wanted to end it all. You know, I wanted to go all the way.
What did you do? What did you do?
So, earlier today, I paid your side thing a friendly visit. Because I can't resent you, Darasimi. I love you. You're my world. You're my life. Without you, I am nothing.
What did you do? What have you done? What have you done? Oh.
Tánu o.
Hi, báwo ni? Good morning. How are you doing?
Mo fine.
I can see that. Can I have a little talk with you? Indoor.
Indoor?
Yeah, just a little talk. Indoor. Come on, don't be scared. I mean no harm. Hello, I mean no harm. Can I?
Ẹ mọ̀ kọ́ mi.
Kimo, come in.
Ẹ kọ́ mi.
Uh-huh. This is a very cozy atmosphere. Ṣé ọkọ mi tí ẹ jọ ń fẹ́ra yín ti sọ fún ẹ wípé?
Rárá o. Àfẹ́ra wa, àfẹ́ra wa.
Ẹ fẹ́ra yín.
Rárá, friendship nìkan la jọ ń ṣe, friendship ìsàn ni, old friendship ni.
Same old Ajun Pẹlẹbẹ. Well, ṣé Dárasími tiẹ̀ sọ fún ẹ wípé gbogbo owó, gbogbo ọlá, gbogbo properties tó ń jọ ìwọ ní ojú tí o ṣe ń gbọ̀n tẹ̀lé kiri, tó ń sá tẹ̀lé kiri, ṣó sọ fún ẹ pé èmi ni mo wí gbogbo ẹ̀ fún un? Ṣó sọ fún ẹ?
Mọ́.
You heard me right. Ìwọ rẹ́fọ̀n lábàtà, ó yọ̀bẹ tí. Ṣé omi ló rò pé ó ń bọ̀ ni?
Kíkẹ́ sì mọ̀ wò ó, ìrẹ̀ fún rí ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ gan.
Shut your mouth. Shut your dirty trap. Ó bá ọkọ mi ṣe ìṣekúṣe débi wípé ó ní jákujàku tó ń pè lóyún fún.
Ìlóyún, ìlóyún.
Ó lóyún.
Dákun, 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 mo dáràn, mo dáràn, mo dákun nílé dání mo yìí mẹ́ta péjì sọmọ pé ọ̀rẹ́ lèmi àti ẹ láti kékeré, dákun ṣàánú mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìfẹ́, dákun.
Wow. Ìfẹ́ savage. Oh, ìfẹ́ ọmọ olówó. Àjùn pẹlẹbẹ. So o rántí mi, o rántí orúkọ mi, kí èmi dáríjì ẹ́. Èmi ò ní ìdáríjì lọ́wọ́. Ọlọ́run ọba nìkan ló ní ìdáríjì lọ́wọ́. Shut up, kò jẹ́ ń sọ̀rọ̀. Now listen to me. Listen very carefully. Eléyìí máa kọ́ àwọn obìnrin bíi tiẹ̀ ní ọgbọ́n. Àwọn obìnrin olójú kòkòrò, oníṣekúṣe, aláìnítẹ́lọ́rùn, ìkà, akẹ́yìnjẹ.
Dákun, dákun, ṣàánú mi, forgive me, wọ́n yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́, dákun ṣàánú mi. Dákun, dákun, ṣàánú mi tí ẹ̀wọ́n tọmọ inú mi.
Shut up! Olè ọ̀lẹ.
Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi.
Idiot! I hate you! I hate you! I hate you! You're so wicked! That's my enemy! You cannot escape this! You have to suffer for what you have done!
Ṣàánú mi.
Shut up! Shut up! Ìkà, èèyàn burúkú, ẹni ibi tí o bá tún wáyé lọ́jọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Farewell!
Ìfẹ́, what did you do? What have you done? Ìfẹ́. Oh. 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 What did you do? Yeah. Oh. Oh. You poison our drink.
Dárasími, we are in this together.
You make me cry, you make me cry, you burn out tears from my eyes. Honey.
Oh. Oh. Oh.
Dára sí mi. Dára sí mi. Dára sí mi.
You make me cry, yes, Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná. Ó dàwẹ̀ wá àjọgbà. Ìgbín fa ìkara wọn tẹ̀lé. Òdìkú àjọkú, ó dàwẹ̀ wá àjọgbà. Bígbín bá fà ó, ìkara wọn tẹ̀lé. Ọjọ́ náà rè o. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè o. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná. Ọjọ́ náà rè bí àná.